Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tá a rí gbà láàárọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tá a gbọ́ láàárọ̀ yìí yóò ṣayé wa láǹfààní. O ò ní lọ sọ́run àpáàdì, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ẹ kú àkókò yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ nírọ̀lẹ́ náà ń pè ní ẹkún láéláé. Ẹkún láéláé jáde nínú ìwé Lúùkù orí 16 ẹsẹ̀ 19, ìtàn ọlọ́rọ̀ àti Lásárù, Luke chapter 16 verse 19. Ǹjẹ́ ọkùnrin ọlọ́rọ̀ kan wà tí ó ń wọ aṣọ elése àlùkò àti aṣọ àlà dáradára, a sì máa jẹ dídùn dídùn lójoojúmọ́. Alágbe kan sì wà tí à ń pe orúkọ rẹ̀ ní Lásárù, tí wọ́n máa ń gbé kalẹ̀ lábẹ́ ọ̀nà ilé rẹ̀. Ọkùnrin ó kún fún òójú. Praise God. Lásárù àti ọlọ́rọ̀ ni ìtàn tá à ń sọ níbí yìí. Ọkùnrin ọlọ́rọ̀, Bíbélì jẹ́ kó dimọ̀ fún wa pé ó ní gbogbo nǹkan, kò sí nǹkan tí ò ní. Gbogbo tẹ̀dá lè ní láyé, òun ló ní. Bíbélì sì wí pé a máa jẹ dídùn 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 lójoojúmọ́, a sì máa wọ oríṣiríṣi àwọn aṣọ ní máa wọ̀. But nígbà tó dé stage kan nínú ìrìnàjò ayé ọlọ́rọ̀ àti Lásárù, Bíbélì pé Lásárù kú, a sì gbé lọ sí ọkàn àyà Ábúráhámù. Ọlọ́rọ̀ náà sì kú pẹ̀lú, a sì sin. Bíbélì wípé ó sì wà nínú ọ̀run àpáàdì, ó sì gbé ojú rẹ̀ sókè, ó rí Lásárù lókàn àyà Ábúráhámù. Ó ní, "Bàbá Ábúráhámù, jẹ́ kí Lásárù fi ìka rẹ̀ kó fi tọ́ omi, kó wá fi kàn mí ní ahọ́n, ara ó sì tù mí." Bọ̀ bàbá sọ fún un pé a ti gbé ọ̀gbun kan kalẹ̀ láàrin àwa àti tìrẹ. Nígbà ayé rẹ, ìwọ ti jẹ dídùn dídùn, ṣùgbọ́n nísinsìnyí ìwọ ń joró nínú ọ̀wọ́ iná. Ọlọ́rọ̀ ó wà nínú ọ̀wọ́ iná níbi títí ń joró iná. Irú iná tí sì ń jẹ yìí, ó jẹ́ ẹkún láéláé. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ kan ní ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 16 ẹsẹ̀ 15, ó ní ẹni tí ó bá sunkún, ẹ máa bá a sunkún. Praise the Lord. Ẹni tó bá ń sunkún, bẹ́ẹ̀ ni pé ká máa bá a sunkún. Psalm 30 verse number 5, ó ní bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ìwé Lúùkù 23 verse 28, ó ní àwọn ọmọbìnrin Jerúsálẹ́mù wọ́n sì ń sun ẹkún. Jésù sì wí pé ẹ máa sọkún fún ara yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí, ẹkún láéláé wà fún gbogbo ẹnikẹ́ni tí ò bá ní Jésù, tí ò sì fàyè rẹ̀ fún Jésù. Ẹnikẹ́ni tí ìmọ́lẹ̀ Ọlọ́run tí ò sí nínú ayé rẹ̀ yóò sunkún láéláé o. Gbogbo ẹnikẹ́ni tí àìwà bí Ọlọ́run bá ti wà nínú ìrìn àjò ilé ayé rẹ̀, ẹkún láéláé ni ó sun. Kì í ṣe pé torí pé ọlọ́rọ̀ lọ́rọ̀ ló sì lọ sọ́run àpáàdì o, ṣùgbọ́n ó lọ sí ọ̀run àpáàdì nítorí pé kò fi ohun tó ní, kò fi mọ àwọn aláìní, kò dá Ọlọ́run mọ̀ nínú ohun tó ní. Ohun tí ọlọ́rọ̀ ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú aláìní. Ohun tí ọlọ́rọ̀ ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run. Ìdí nìyí tó fi bá ara rẹ̀ nínú ọ̀run àpáàdì. Ó ṣeé ṣe kí wọn náà ní àwọn orí ọ̀fẹ́ kan tàbí èkejì. Orí ọ̀fẹ́ tó ní kì í ṣe nítorí tiẹ̀ o. Tó o bá sì ṣe orí ọ̀fẹ́ tó o nílò láyé, ó ṣeé ṣe kó o bára rẹ lọ́rùn àpáàdì. Bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Lásárù àti ọlọ́rọ̀ yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó lágbára. Ṣé rí ẹkún ayé yìí, èèyàn lè máa sunkún láyé kó o rí èèyàn bẹ̀ ọ́, kó o rí èèyàn pẹ̀tù sí ọ lọ́kàn pé má sunkún mọ́. Ṣùgbọ́n gbà tí ènìyàn bá ti lè kú, ẹkún láéláé ti wà fún tí ó bá ti ní Jésù. Téèyàn bá ti lè lólé ayé rẹ̀ dáadáa, dandan ni fún ẹni bẹ́ẹ̀ láti sun ẹkún láéláé. Ibi tá a sì ń sọ yìí, wọ́n èyí bẹ́ẹ̀ yàn ń bẹ̀, o ò lè rí èèyàn tí ó bì ọ́ pé kó o má sunkún mọ́. Ẹkún láéláé wà fún gbogbo ẹnikẹ́ni tí ìwà rẹ̀ ó bá ti bá ìṣe àti ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run mu, yóò sun ẹkún láéláé gidi gan ni. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi, fi àkókò yìí fi ayé rẹ fún Jésù, kó o sì ṣe àtúnṣe ìwà rẹ, kí o má bàa darapọ̀ pẹ̀lú wọn láti sun ẹkún láéláé. Orí ọ̀fẹ́ wà fún ọ lónìí. Fi ayé rẹ fún Jésù, kó o sì ṣe ìbálàjà. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Pastor Samuel Adéọlá òní orúkọ mi. God bless you.